Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Gbọ́dọ̀ pé service àbí network àbí whatever tẹ́ bá lè pè. Mo ní mo máa ṣe show ní àárọ̀ ìtẹ́lẹ̀ pé ìwọ tó bá mọ̀ pé ẹ̀mí ẹ̀ ò gbé, ìgbàgbọ́ ẹ̀ ò gbé, pé kó má wà. Mo wá tún wá ní change of mind wípé ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ kí wọ́n ṣìnú tán nírọ̀lẹ́. Ẹ jẹ́ kó ń ṣe pé anybody lèèyàn ń respect o, èèyàn ń respect Ọlọ́run àtàwọn bàbá mi kan. Kò ṣe pé ẹni níwájú Ọlọ́run àtèèyàn anybody ò pè mí, but ẹ jẹ́ kó dìrọ̀lẹ́ so that àwọn èèyàn á lè, ẹ mọ̀ pé a ní àwọn tó jẹ́ mùsùlùmí tó jẹ́ fans mi, àwọn mùsùlùmí tó jẹ́ fans mi wá, so ẹ jẹ́ kí n respect wọn. Wọn ò dẹ̀ fìgbà kọ́kọ́ fi mí lẹ̀. Àná tí mo ṣe show lálẹ́ àná, 1.9 lówó mi. Ṣé òkú lówó mi ni? Mùsùlùmí máa wà nù wọn, Christian máa wà nù wọn, so ẹ jẹ́ ká respect wọn. Tó bá ti ṣínú nírọ̀lẹ́ lálẹ́ pátápátá, àṣe show yẹn, torí show yẹn máa ní oríṣiríṣi nǹkan nínú. So ẹ jẹ́ kó dìrọ̀lẹ́ tí gbogbo èèyàn á ti ṣínú, tẹ́ pé wọ́n á free láti lè contribute, wọ́n á free láti, nítorí àwọn mùsùlùmí tó wà lórí platform mi, kò ń ṣe torí anybody o, kì í ṣe àti torí àwọn bàbá mi kan wọ́n pè mí, but àwọn bàbá mi yẹn respect mi, mo dẹ̀ mọ̀ pé wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́, so ẹ jẹ́ kí n respect wọn. Kò sẹ́ni tó pè mí wájú ọlá àti ọmọ kan fi pé àwọn tó ń tẹ̀lé mi Muslim wà nínú wọn, so ẹ jẹ́ kí n respect wọn. Tó bá di lálẹ́, tá a bá ṣìnú, àwa ṣe show yẹn. Tó bá ṣìnú, àṣe show yẹn. Ìyẹn gbọ́ tìta ojókòó. Oúnjẹ tí mo fẹ́ pín ní on the 24, mo fẹ́ wà fẹ́ àti pé látàrí gbogbo nǹkan tí mo rí pé ìnira wà nílùú, mi ì dẹ̀ ní parọ́ fún yín, ìnira wà nílùú, kọ́lọ́n kó tù wá lára. Mi ò pín oúnjẹ fún single parent o, mi ò dẹ̀ pín oúnjẹ fún opó, but àwọn àgbàlagbà. So nísìn a ti ṣe pé 150 mùsùlùmí, 150 general public, 150 fún mùsùlùmí, 150 fún àwọn tí wọn ò tiẹ̀ gbàwẹ̀ tó jẹ́ ìyẹn á wá di pé ẹni orí yọ. 150 fún mùsùlùmí tó ń gbàwẹ̀, 150 fún àwọn tí ò gbàwẹ̀. So in total ó jẹ́ 300. Ẹ máa rí ibi tó ń jẹ yẹn sí bó ṣe rí. In total ó jẹ́ 300 people. 300 people yìí, 55 plus ní. 300 people yìí, 55 plus ní. 300 people yìí, organization máa wà ń bẹ̀. 300 people yìí, mi ò fẹ́ gbọ́ pé àǹtí single parent ni mí, mi ò fẹ́ gbọ́. 300 people yìí, mi ò fẹ́ gbọ́ pé àǹtí opó ni mí. Tó bá fọ̀ sí opó tó jẹ́ 55 and above, good luck. Mi ò fẹ́ rí ẹni tó jẹ́ bíi tèmi àbí tó kéré sí mi tó sì lè ṣiṣẹ́, tó sì lè já káàkiri. Àwọn tó ti wà pensionable, àwọn tó ti dàgbà, àwọn là ń fún lóúnjẹ. Ẹ mọ̀ pé mi ò ṣe kárí mi, mò ń ṣe tèmi fọ́lọ́run ni. Mi ń lọ party, mi ò ń kọ̀rẹ́, mi ò ń lọ club. Ọ̀nà tí mo dẹ̀ màdúrà gbà tààrà, ọ̀nà tí mo máa ń gbà tọ́lọ́run fi máa ń gbọ́ tèmi nìyẹn. Torí tẹnu bá jojú àtì, nítorí pé ìnira wà nílùú. So I'm giving 300 people. Tẹ́ bá rí pé mo ti change figure yẹn, 300 people, and this 300 people, 55 and above. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, not opó tó bá fall sí 55 and above, you're welcome. Arúgbó tó bá fall sí opó, you are welcome, you are welcome. But arúgbó tó bá fall sí single parent, arúgbó 55 and above tó bá fall sí single parent, you are welcome. But ìwọ single parent tó sì lápá, tó sì lè ráyè oko, kẹwàá ní kí wá máa feed wọn, mi ò ní ṣe é. Excuse ọkọ mi kú ò ní pé kí n má ṣiṣẹ́. Mi ò ṣe opó, mi ì dẹ̀ ṣe single parent, but I'm feeding 300 people, 150 mùsùlùmí, 150 general public. 150 mùsùlùmí, 150 general public. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, on the 24 náà máa pín oúnjẹ yẹn. Màá fún yín ní time, màá fún yín ní location, kó má dàbẹ̀ ni pé torí àwọn èèyàn kan tí wá attack mi ni pé, ah, why mùsùlùmí, why mùsùlùmí, why mùsùlùmí? Àwọn náà ń ṣe ọdún bọ̀. Nísìn ó ti di 150 people, and this 150 people, arúgbó ni wọ́n, àgbàlagbà. Àwa náà máa dàgbà. Ìwọ tó bá mọ̀ pé ó máa dàgbà, tó dẹ̀ mọ̀ wípé ó máa dìgbà kan náà, ó máa need help àwọn èèyàn míì, ó lè jẹ́ ọmọ ẹ, ó lè jẹ́, má débẹ̀.
Fi àyè lẹ̀ fáwọn àgbàlagbà. Ẹ lọ síbòmí tó ti ṣe charity tí ẹ pé wọ́n ṣe ní general. Èmi ò ṣe ní general, mi ìdẹ́ ṣojú ṣáájú, mi ìdẹ́ máa bò sí ṣe, mi ìdẹ́ lólùrànlọ́wọ́ àfọlọ́. Kì í ṣe pé bí èmi náà lówó nínú kòsíkòsí mi náà ni mo ti mú jáde. Kọ́lọ́n kó ṣàánú mi dó mo rẹ́yàn tó ràn mí lọ́wọ́. Àmọ́ ẹ jọ̀ọ́, 300 people, 150 general public, 150 mùsùlùmí. Mo ẹ dẹ̀ mọ̀ pé èmi ò ní pín nǹkan tó máa ní kí ló wá pín, kí wá lè léyìí. Ó yẹ kẹ́ mọ̀, torí kódà kí n fẹ́ fúnyàn ní birthday gift, mi ní fún ẹ ní gift tó máa lè fi tọrẹ láyéláyé. O ò ní gba gift mi. Wàá guide gift tí n bá fún ẹ fún birthday, wàá guide ẹ jealously ni. Bọ́lọ̀ bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe ni. Mi ní fún ẹ ní gift kankan wá ní o fẹ́ lọ fi tọrẹ láyé. Mi ní gift tí n bá fún ẹ kò ní fall sí category yẹn láíláí. So tó fi dàbẹ́ ni wípé mi ní ṣe kó pọ̀ kó má make sense. Ó better kó kéré, kó jọjú, káwọn èèyàn lè gbádùn ẹ̀, káwọn èèyàn lè ṣàdúrà gidi láti inú ọkàn. Kẹ́ pé gbogbo ẹni tó bá ń jẹ́ nínú ilé a máa rántí pé orí platform yìí, wọ́n á dẹ̀ máa fàdúrà ran platform yìí àti ẹni tó ní platform yìí lọ́wọ́. So 300 people, 150 mùsùlùmí and 150 general public, but with condition pé age 55 and above, no single parent, no widow àbí widower, except tó bá fall sí age yẹn. Hello, ṣé mo kí wọ́n máa block yín ni? The moment you drop, máa block, máa ṣe ní blocking straight. The moment tó bá ti drop báyìí, mo ṣe sí blocking straight nìyẹn. Jẹ́ kó wú ẹ máa read lọ. The mo ẹ̀hẹ́n gbàgà ó dọ̀hún, mo ti ṣe sí blocking. So please, 150, ẹ máa gbọ́, 150 people, 150 mùsùlùmí and 150 general public, but with condition age 55 and above. Security máa wà in place. So tó bá ní single parent, don't even come there. Tó o bá ti fall sí age yẹn, don't come. Tó bá wù ẹ́ kó borí, màá ní kó ṣí orí ẹ, I mean, màá ní kó ṣí ojú ẹ, afẹ́ rí, a máa mọ age. So nǹkan kí nǹkan táwọn èèyàn bá sọ báyìí ni ẹ ó ṣe máa gbójú wọn kíní kan, you don't have to come. So 150 general public, 150 mùsùlùmí and 55 and above. A máa mọ̀, má worry, queen, má worry, má kò sí bó ṣe fẹ́ má look age ẹ táwọn èèyàn ní lè speculate age ẹ. You can, tí bá rí ẹ, ìwọ queen ẹ wà yìí, I know you are not up to 50 because every ojú ẹ sì dúró déédéé, ojú ẹ sì ń wá, ó sì ń wá nǹkan lábẹ́. Má jẹ́ kí n sọ, ẹ má push mi sọ nǹkan tí ò yẹ kí n sọ. Ẹ má push mi, queen, ẹ má push mi. Tí bá rí ìwọ, mo mọ̀ pé ò tí wọ 50 torí ojú ẹ sì ń lé nǹkan tá à ń sọ yìí. So tó bá di lálẹ́, màá gbé show yẹn wá. Ẹ jẹ́ ká respect àwọn, ẹ jẹ́ ká respect Ọlọ́run gẹ́gẹ́ bí nǹkan tó wà níta. Ẹ jẹ́ ká respect, I mean, ẹ jẹ́ ká respect àwọn fans mi tó ń gba àwẹ̀, àwọn fans Yínká TNT tó jẹ́ aláàwẹ̀. Ẹ jẹ́ ká respect Ọlọ́run lára wọn. So ẹ jẹ́ ká filẹ̀ di alẹ́. Tó bá di alẹ́, màá gbé show yẹn wá ní ọwọ́ déere tó ti kíyà ṣámú tán, bí a bí past 9 àbí around 8:30 tó ti kíyà ṣámú tán, màá wá gbé show yẹn wá. So gbogbo wa á lè participate, á lè contribute, àwọn èèyàn á lè pè wọlé, á lè bá wa dá sí ọ̀rọ̀ yẹn. So ẹ jẹ́ kó di lálẹ́ nítorí àwọn fans wa tó ń gba ààwẹ̀. Ẹ jẹ́ ká filẹ̀ dálẹ́. Ẹ má dẹ̀ gbàgbé shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Tó bá máa fún yín ní update lórí oúnjẹ yẹn àti bí tẹ́ bá ti lọ gbà. But it's now 300 people, 150 mùsùlùmí.